Good morning here. I, Princess Ajike Atanda, one and only Ìyá Àròkọ, Ìyá Ṣàngó, Ìyá Ọ̀ṣun, Àjíkẹ́ Ṣẹranko ṣe ènìyàn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Famous TV. Mo fẹ́ kẹ́ máa bá mi wò ó ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa wò ó, ẹ máa bá mi subscribe sórí ẹ̀. Ẹ torí pé ẹ máa rá àwọn kankan tó jẹ́ ẹ̀kọ́ tẹ́yìn gan máa like lórí ẹ̀, tó jẹ́ wípé tẹ́ bá ti ń tẹ̀ báyìí, tẹ́ sójú ẹ̀ ni, tẹ́ bá ti ń tẹ̀ sójú ẹ̀, tẹ́ ti bọ́ sórí ẹ̀ báyìí, àwọn nǹkan tó lè kọ́ yín lẹ́kọ̀ọ́ tí ẹ pé tí àwọn máa ronú gan nínú ilé, tó bá bọ́ síbẹ̀ á gbọ́ orin, orin ibẹ̀ dáa, àwọn aré tó wà ń bẹ̀ ó ní kìmí ẹ pé mo ti tún fi tìbílẹ̀ sọ àwọn aré, ìyẹn ni pé àwọn films, àwọn eré tó wà nínú ẹ̀, ó jẹ́ àwọn eré tó lálùbáríkà, àwọn eré tó jẹ́ pé ẹ máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Famous TV, ẹ máa bá wa wò ó. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa subscribe sórí ẹ̀. Famous TV, ẹ jẹ́ ká jọ máa wò ó.
Ọlọ́gbọ́kúnlé ẹ̀fẹ̀ ọ̀gá wọn ẹ̀yin ìjọba àṣẹ ó yẹ ẹ̀jẹ̀ ká nínú ẹ̀kẹ́ ẹ ṣe ó ẹ̀jẹ̀ ká tuntun yá sí láti rí rẹ́kọ̀dì jọ̀ọ́ lórí láti ti kọ́ ìsapá ọ̀tún. Ṣé Pàṣẹ náà? Alábí ọjọ́ ìwádìí o. Pàṣẹ Las Vegas, Pàṣẹ Àríyá. Ẹ̀fọ́ ẹ̀yọ fi ṣọ́ sí Pàṣẹ Chicago. Lórí òkè òṣìṣì. Ṣé ní òpè ládùúgbò?
Ibi tàbádé ìyẹn ní ọjọ́ ènìyàn pẹ̀lú.
Ẹ má disappoint náà. Afá mi ọlọ́run, ẹ má disappoint ẹ bá sí. Ààrẹ mi pẹ́ máa sí lórí. Ọjọ́ tá a kọrin ẹ bá sí èrò pé ẹ má disappoint náà bí ọ. Bí eré bí eré bí jíbọ́ èmi 17th of September yà 2022, ọjọ́ tó lápẹẹrẹ ní Pasuma àkùnrin ṣèyí àmì ọlọ́run wọn ò ní sàbọ̀ tiwa. Ẹ̀yin náà tí ó pé wọn ò ní wá bá a sí ilẹ̀ wọn wá, wọn ò ní sàbọ̀ tiwa bá sí. Ẹ̀yin náà tí ó pé ṣe ìgbà àmì ọlọ́run ò ní wá pé nínú ọjọ́ papọ̀ wọ́n ní ṣe ń jẹ́ ètò wọn tún jókòó lápá wọ́ọ̀sì wọn ò ní sàbọ̀ tiwa. Òun tó bẹ̀rẹ̀ láàrin wa lápá kàjí bóyá ẹ̀ lè mọ̀. Ọlọ́run nìkan ló mọ̀ ọ́ sẹ́fọ̀ ìlànà làkàtà. Ọlọ́run bá sọ pé ọdẹ orí ẹ̀dá kan tí ó sọ pé òun ti dé. Bísà ti ra sọ pé òde orí ẹ̀dá kan tí ó sọ pé wọ́n ti dé. Àjíbọ́lá Pasuma mo ń bọ̀ wọ́n ti dé o. Bí gbọ́dọ̀ náà bá ìkà gbogbo tí ní yóò gbọ́ ẹ̀rọ wà lójú kan. Gbogbo ojú ní yóò rí ẹ̀rọ wà lójú kan. Ọmọ gbogbo tí ní yóò gbọ́ ẹ̀rọ wà lójú kan. Wọ́n sọ fún bàṣẹ gbogbo ojú ní yóò rí ẹ̀rọ wà lójú kan. Òye ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́ o. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́ o. Torí àwa wá. Ọmọ ẹgbẹ́ náà wá o. Tàbá sọ pé wọn kò ní sí ọkọ̀ ó yẹ ká dúpẹ́. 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 Àwa wá. Ẹ̀yin náà wá o. Wọ́n bínú ọ̀rọ̀ ológo. Bèbí bàbá lẹ́nu Àbòsí àmọ́lọ́wọ́ kẹ̀kẹ́ sí kò sáré bá làbòsí ọlọ́tẹ̀ ló máa ṣe sí i. Ẹ ṣe gbogbo PFC. PFC ti gbogbo wa. PFC ti gbogbo wa. Gbogbo ọmọ ẹgbẹ́. Gbogbo ọjọ́ bá ti fẹ́ràn Pàṣẹ. Òun tí Pàṣẹ bá ti fẹ́ ló máa fẹ́. Èmi mo lẹgbẹ́ mi, orúkọ mi ní làbágàbá sí. Ìwọ́n tó bá ti mọ̀ pé òun tí mo fẹ́ o, òun tí mo sọ kò tẹ́ ẹ lọ́rùn bá àṣẹ ìdẹ̀jọ́ orúkọ yẹn lọ. Ìwọ́n tó bá ti mọ̀ pé òun tí mo fẹ́, òun tí má ti sọ, òun fẹ́, òun dẹ̀ forúkọ ọba sọ́yẹ́lẹ̀, òun dẹ̀ tó ń fọ́ dá bí òkú lè bá a sùn à. Àwọn àgbègbè yìí kí ló wá dé? Òun tí bá ti fẹ́, òun láti bá mi fẹ́ ni. Tó bá jẹ́ lóòótọ́ lódodo ló fẹ́ràn Pàṣẹ. Òun tí bá ti fẹ́, òun láti bá mi fẹ́ ni. Tó bá máa ti bá mi fẹ́, forúkọ àwọn ènìyàn sílẹ̀. Wo PFC original ó gbọ́mọ́re. Ẹni PFC lẹ́yìn lẹ́yìn ìgbà sílẹ̀ fẹ́ àbíkúrò gbàtọ̀. Wọ́n mọ̀ wọ́n yóò kúlẹ̀ Pasuma o. Ọmọ bá ń bẹ́. Ẹni PFC lẹ́yìn lẹ́yìn. Ẹni Pasuma fásitì lẹ́yìn lẹ́yìn. Lè mọ̀ wọ́n rí o. Mrs. Balógun. Wọ́n ti jókòó ti pẹ́. Láàárín láti bí aago 5 láti jọ wà bí ayaba lógun gbogbo ẹ̀kọ́. Ìyá pẹ̀tẹ́ ẹ máa ṣe káàdùn tí wọ́n ṣe. Ẹ máa ṣe bínú ọjọ́ mẹ́ta fún iléyà tó kọjá. Ayò sí ní ọdún tó ń bọ̀. Ìyẹn bá lókun ẹ̀pẹ́ kúlẹ̀ bá àzúmọ̀ ẹgbẹ́ mọ́ láàrọ̀. Aláàbí Adébáyọ̀ Balógun bá aṣọ orúkọ gbogbo ẹgbẹ́ bá sọ orúkọ ẹgbẹ́ kí n pẹ́ náà o. Ìyẹn kúlẹ̀ bá tó kún ṣe. Ẹ o tẹ̀lé adá lẹ́tọ̀. Onílé yámiyámi náà mọ́ lo. Onílé ńlá náà mọ́ lo. Nẹ́bọ̀ ni wọ́n, ọ̀gá mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n, babaláyé mi ni wọ́n. Lẹ́ bàbá mẹ́ta, ọkọ̀ ṣáàkì ìgbésẹ̀, ọkọ̀ ọ̀gá ṣáàkì ìfúsù, bàbá ṣoṣo. Mo ti lé Olúwa o, ọkọ̀ mi ìgbà, ọkọ̀ mi ìgbà, Olúwa, wọ́n retí yín níbí olúwa tí wọ́n àdájú bí èrè. Ẹ̀ tí fi èrè gbogbo bọ̀ yín lọ́wọ́. Wọ́n retí yín níbí àbájá wà ṣe àfisọ́ olúọmọ MC. Ṣé kí n máa retí? 15 minutes. Kúnlé làbàgà àwọn ọmọdé níjọ́. Ìjọba lórí lórí. Balógun lòdò máa ń wọ̀ ṣe. Ọkọ̀ Ṣadé. Ọkọ̀ Ṣadé mi ìyá abẹ́rẹ́ ìta. Báṣọ̀run lòdò. Báṣọ̀run lòdò. Báṣọ̀run lòdò. Báṣọ̀run lòdò. Báṣọ̀run gbogbo ẹ̀jẹ̀. Ẹ̀pẹ́ lè ta bàṣọ gbàgbà. Báṣọ̀run ẹ̀pẹ́. Báṣọ̀run ẹ̀pẹ́ o. Báṣọ̀run ẹ̀pẹ́. Báṣọ̀run ẹ̀pẹ́. Ọkọ̀ yà kẹta abẹ́rẹ́ ìfẹ́. Abẹ́rẹ́ ìfẹ́ òṣìṣẹ́ orin tó.
Àwọn aṣọ lọ́wọ́ aṣọ ìṣàmọ́dún lọ́wọ́ ìjọ àwọn pọ̀ sí. Bí ẹ̀sùn mẹ́rin bá sọ̀rọ̀ orúkọ ńlá. Ẹ̀gbọ́n ẹni PFC lẹ́yìn lẹ́yìn. Wọ́n mọ̀ wọ́n ní ogún lé lágbàdà ní àlàbí ẹ̀bá kíkó nílé wọn. Ẹ̀ẹ́dọ́ bá tún ṣe PFC lẹ́yìn lẹ́yìn owó làbàgàbà àti ilé ọmọ wọn. Èyí tí ń lọ́wọ́ sí tó ń jórúkọ mi. Mo dẹ́ pé gbẹ́gbẹ́ ṣe wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yàrá bí ọba àtúmọ̀ ìwà wá sí ilé àfẹ́ wà. Àti àlùfáà àwọn òṣìṣẹ́ ṣe èyí kì àmì ọlọ́run. Gbọ́dọ̀ kọ́ gbàdúrà fún àbúrò àbáyíká gbà wá sí. Pé àtìlẹ́gbẹ́ tuntun yí wá. Mo bá wọn àlùfáà mi àbẹ̀rẹ̀ síìtì ní Lábẹ́. 71 lọ́dún àti bí aláwọ̀ àlùfáà aláàrẹ àlùfáà sí ìkírun ní máa gbọdọ̀ àlùfáà sí ìyáka ìyẹn láàgbègbè. Mo kó máa ń borí ìwé wa sọ̀rọ̀ lórí ìfẹ́ aláàbòdì yíyá. Mo tí mo ṣe kò ṣe mọ́ sí ìfẹ́ àbíjáde òkúra ìyàwó wa náà bí yàrá. Ohun tí mo ṣe kò ṣe máa mi àbíjáde òkúra ìyàwó àná mi. Orí tó bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n sọ tó bá ti dé inú mímọ́ ló fi ṣe ọkùnrin lọ́wọ́ gbọ́dọ̀ mi àlọ́bí òun lọ́mọ ní kókó ò lè ṣe ẹ̀ láàbàjá máa lọ. Ẹgbẹ́ kò sí ti fẹ́ gbà wọ́n ò fún mi ní rí ìtọ́ ọ̀nà àlàbí àmì tí bá tún máa náwó sí i. Kò ṣe pé owó kan ló ń fún mi lóṣooṣù lábàgàbà àti ojúmọ́lá àmì tí wọ́n tún máa fún wọn lówó. Àwọn tó bá fẹ́ mi Alábíọ́lá Àpáàkà tó jẹ́ pé orúkọ wọn àwọn ọmọ kó ìtọ́ ọ̀kan kan yàtọ̀ sí Pasuma ìgbà sí jí wá máa fún wọn sọ bọ́ ọ̀rọ̀ tó dandan. Torí tẹ́lẹ̀ bí kí nǹkan sún ẹgbẹ́ yìí wọ́n lọ ṣe mọ́ ló ṣe ní tẹ́lẹ̀ bí kí nǹkan sún ẹgbẹ́ yìí wọ́n lọ ṣe mọ́ ọkúnlẹ̀ lágbàgàmì àlàbí mo fẹ́ ṣe. Bóyá ẹ fi nǹkan bí wọn jòkó sí eré ìfàdà àwọn alábíọ́lá àbáyà gbà sí iná. Iye bẹ́ẹ̀rẹ̀ àbí kẹ́kẹ́ àjọlá ló dúró sí ní ìlọ́run aláàbí tí tímọ́tímọ́. Náà kò tó wá ẹtí bọ́lá ẹ̀yọ́ ọmọ ẹgbẹ́. Wọ́n sì bá ààrẹ Bọ́lá Jíròrò gbogbo Ọ̀fà. Ó ti kó ní patron, ó ti di grand patron, ó ti gba promotion, ṣe ti gbọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bọ́nà, bẹ́ẹ̀ bá kọ orúkọ ẹ̀ lábàgàbà àti grand patron ní ọkọ. Ilẹ̀ bá ọba jíròrò àwọn gbogbo sí mi lọ́rùn. Ẹ lórí ẹ̀ láti ṣe national patron lọ́wọ́ yìí ìyẹn àti ẹ̀jẹ̀ gbádùn torí bá jọ lọ Sáúdí alájì. Bẹ́ẹ̀ bá ti padà sílé ẹ̀ láti gbẹ́gbẹ́ tó kúnlẹ̀ lágbàdà ní àlàbí òun lọ́mọ. Mo ní kò ṣẹgbẹ́ mọ́ kí ló dé, ó ní kò jọ ẹ̀ lè ṣe bẹ́ẹ̀.
Ṣe president. Àwọn tí lè pè lórí àgbé làbàgàbà àti lóko wọn. Àwọn tí lè pè lórí àgbé làbàgàbà àti lóko wọn o. Pé àfẹ́fẹ́ tó ṣe fẹ́ bẹ́ẹ̀ wọ́n ló ti lọ ìsọ̀. Mo pa wọn bí ó ti ní ọ̀hún ọ̀gbọ́n ló bá fẹ́. Àwọn yẹn ní àjídé tọ́wọ́ tó ti lọ tẹ́lẹ̀ ó kò kúlẹ̀ láàbàgà ọláìka olóyà gbogbo bọ́sùn wọn lọ́yà gbogbo sàké sàké àdúgbò yìí ibi àwọn yìí ẹgbẹ́ ẹ̀sọ́ kọ́kọ́ fún iye owó làbáyàbá àti ibi àwọn yìí sàké àdúgbò yìí ló pé lẹ̀ kó bá tó bọ̀ lọ́wọ́ mi ò kúnlẹ̀ làbáyà aláàbò bá ń dúpẹ́ sàké àdúgbò yìí. Sàké àdúgbò yìí ọ̀gá rédíò Lagos olóbàbá GM sọ̀rọ̀ ibi àwọn yìí wọn ò bá sísè lọ́wọ́ mi kúnlẹ̀ àbáńkà aláàbùdó tó gbé bílẹ̀ ẹ ṣe mọ̀ ní ẹ̀. Mo sọ fún káàbí òsì òwúrọ̀ ọ̀la aláàbò mọ́ wọn lóyà. Ṣé táwọn tó jáde àgbàgbé táwọn sọ pé mi ò ní ṣọ́ọ̀ṣì? Àgbègbè ìtẹ̀lé tó bá sọ kúlẹ̀ lábàgàbí àlàbí òyìn lọ́wọ́. Àwọn gbogbo ohun tó sọ yẹn lábàgàbà àsìkò tó di pé mo tẹ̀lé wọn, mo kọ́kọ́ dárò. Gẹ́gẹ́ bí ọlọ́wọ́ àfa àwọn òkúlẹ̀ lábàgà pé tọ́ tó bá sọ̀rọ̀ fún ẹ, ìwọ náà kò dárò dáadáa. Àfa wa ṣeun àmì ọlọ́run wọ́n ti sọ bẹ́ẹ̀. Wọ́n ní tó bá sọ̀rọ̀ fún ẹ, ìwọ náà kò dárò dáadáa. Kò tó pé pèsè. Mo dárò ṣé ojú mo fẹ́ ṣe yìí ṣó dá. Mo tún wá sọ fọ́ọ̀rọ̀ lọ́wọ́ aláàbí bá ara súnmọ́. Ìgbà wá sí pé tí ó bá mi ga ẹ máa fọwọ́ wọ́n mi sí aláàbí àbára ìgbà wá sí lójú. Ṣé ẹgbẹ́ yìí kúkú ní kú? Làwọn tó bá wọn gbé òun tó bá mi pé ẹgbẹ́ yìí ò gbọ́dọ̀ bọ́lẹ̀. Àwọn ọlọ́bẹ̀rẹ̀ fọ́sọ̀ ṣé wọ́n ní pé wọn ò bá ọmọ kúlẹ̀ lágbàdà ní àlàáfíà ẹ̀rọ ọmọ bá a tún máa jọ̀wọ́ má ṣe fẹ́ yẹn bá so. Wọ́n lọ lóde. Àlùfẹ́ ní tilẹ̀ ẹ̀tọ́ ọlọ́run àlàáfíà wà sọ̀nà èmi kọ́ mo yàn lókù mọ́ ọ̀run ní pírẹ́sìdẹ̀ntì alukura ní ìlú mi mo fi kábà àkúrà òkúrẹ́ bá a sọ̀nà ìgbà sí ìjọba. Àwọn àgbààgbà ẹgbẹ́ àwọn náà sọ pé ìgbà tó ṣe gómìnà ní Lagos State tí wọ́n tó ṣe wọ́n ní fúláyè ní fúláyè náà bá yàrá àti àwọn tó fẹ́ ṣe. Wọ́n sọ pé tí bá máa fúláyè lórí jẹ́ pé táwọn nìkan má máa bá wọn dá sí àlàáfíà àbága láti sọ̀rọ̀ nítorí lọ́wọ́. Ṣé àrí pé kó lè wá yìí sí? Ìbẹ̀rẹ̀ tó pé káàkiri bẹ̀rẹ̀ pẹ̀lú mọ́tò. Ẹgbẹ́ ńlá ti ní mọ́tò tó máa máa gbé káàkiri kúlé lágbàjá mi àlàbí kó lè yá wọn láàánú. Torí tó bá tó lọ sí ibi nǹkan bá tó. Ẹ for example, bóyá wọn fẹ́ lọ sí ìlú Kwara, àwọn national executive, bóyá wọn fẹ́ lọ Ọ̀ṣun, bóyá wọn fẹ́ lọ sábẹ́ Òkúta, Gbogbo state Abidjan. Wọ́n bá lọ sọ́wọ́ kó dúró kò. Wọ́n bá lọ sẹ́gbẹ́ kúlẹ̀ láàbàkà àbí Kánò State àbí Niger State àbábí ìjọba àbí ìlú Ghana àbí bóyá Togo. Bóyá wọ́n fẹ́ lọ sí Èkìtì òkú lè bá sọ. Bóyá wọ́n fẹ́ lọ sí Òkú láti lọ ṣe mítì. Onímọ̀tò fọlọ́pọ̀ nínú gáàjì òun tó mú 200,000 wá ní nínú owó ẹgbẹ́. Tó bá ti di pé wọ́n ń ná bẹ́ẹ̀, àwọn kúrò pé wọ́n kówó jẹ ní. Pé kó má bàa rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ kì í ra mọ́tò fún ọkùnrin bá àzùmọ́ àbúkó kólé yìí. Mo ṣe ra mọ́tò fún ọkùnrin láàbáká àgbo fún ẹgbẹ́. National Secretariat mo ti gbà sí kò dùn. National Secretariat PFC náà tí wọ́n bá pàdé. Mo ti gbà ẹ́ sí kò fún òkúlé lọ́bàdàn àlàbí àmọ́ tó ṣí lábàdàn máa ṣẹ́jọ. Àlọ́ máa dá sí àlàbí ọba àṣírà 100%. Ìsẹ̀yìn kúlé lábàgà ìbá wá sí ìjúwá. Mo lá máa dá sí 100% aláàbò ní mísẹ̀. Torí opinion mi o.
Èmi mo ní.
Ọ̀rọ̀ opinion rẹ o.
Ìwà ló ní.
Ìdáwọ́ kan mi pẹ̀lú tiẹ̀. Ìkan òde kan ẹ pẹ̀lú tèmi. Ìyẹn ló tẹ̀ kí ṣe ètò.
ṣe tí
Everybody ló ní láìsí ní sí ìṣọwọ́.
Òfò lọ́rùn
kò sọ̀rọ̀ ìjà bẹ́ẹ̀ o. Opinion mi o.
Èmi mo ní.
Ẹ̀sìn opinion o.
Ìwọ ló ní.
Ọmọ bẹ́ẹ̀ ilé kan ẹ pẹ̀lú tèmi o. Ìkan òde kan pẹ̀lú tèmi o. Ẹ̀sẹ̀ tí kì í ṣe everybody ló ní right sí sí ìṣọwọ́.
Òfò lọ́rùn
kò sọ̀rọ̀ ìjà bẹ́ẹ̀ o. Orúkọ tèmi lélẹ́yìí, kò ń ṣe tìyá yín. Orúkọ tèmi lélẹ́yìí, kì í ṣe ti bàbá yín. Bẹ́ẹ̀ bá ní follow mi, ẹ forúkọ mi sílẹ̀ fún mi. Bẹ́ẹ̀ bá fẹ́ follow mi, ẹ forúkọ mi sílẹ̀ o. Ẹ ń follow mi lórí Instagram. Ẹ jọ̀ọ́ ẹ ń follow mi lórí Snapchat. Orúkọ mi ṣáà ní àgbo ọgbọ́n. Ẹ ń follow mi lórí TikTok. Ìlú tó bá ti wù yẹn ń follow mi. Àmọ́ tó bá jẹ́ pé onífẹ̀ẹ́ Pasuma Àlàbí ojú wa nígbà bẹ̀rẹ̀ yìí. Òun láti máa bẹ̀rẹ̀ má lọ tẹ̀lé mú. Tó bá jẹ́ pé o fẹ́ràn Paso, tó o bá lọ tẹ̀lé mú lùsà ló jẹ́. Tó o bá fẹ́ bá ọ ṣe orí pé ẹgbẹ́ tó ti ń gbòòrò sí àbájáwà tó bá bá tó bá dé. Àwọn tí ẹ ní Paso, àwọn òṣìṣẹ́ ọlọ́tí ara àgbẹ̀ ò bá ká. Ẹni bá bá wọn ṣe Paso, a máa bá wọn ṣe sí wọn. Àlàbò ọjọ́ yẹn máa yóò bá sọ̀rọ̀. Tí wọ́n bá tí wọ́n ti yóò yóò ìgbà jẹ́ni ọ̀rọ̀ ìgbà ọmọ dúró. Ọmọ
Alábí ọjọ́ yẹn máa lè ó Pasuma. Ìlọ́lá ni wọ́n ti rò mí. Èmi ni èrò àwọn jẹ́ ní ọmọ ó padà.
Ikú ló wà.
Tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ni.
Bàbá Junior. Ikú tí ó nìkan ni pé. Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi ìpàṣẹ.
Èmi ò mọ̀ pé wọ́n padà ní ọmọ tó sọ, ó jẹ̀ bí gbọ́dọ̀ àròpin, ó ti bọ́, ó jẹ̀ bí gbọ́dọ̀ àròpin, lójijì, lójú òkè, ló jẹ́ àwọn oníkékeré, ọba mi tó borúkọ rẹ̀ ní ọ̀run wá sí. Ọlọ́bọ̀dé lórúkọ mi ìdáfọ́ká.
Àlàbí ọjọ́ ìwádìí ó Pasuma. Ìwọ láti wọ́n ti rò pé.
Àmì Ọlọ́run ẹ̀ṣẹ́ àròsọ.
Àwọn jẹ́ ní ọ̀hún.
Kékeré ni bàbá ti bẹ̀rẹ̀.
Tí wọ́n mọ̀ ọ́ sọ́ra pé ọmọ wa ni.
Pé àwọn ọ̀gbọ́n ọ̀rọ̀ nígbà yẹn bàṣẹ. Ọlọ́run kékeré kan ti ń bọ̀. Ó ti ṣe wá sí láti kọ́ kéwú. Kò yé wa. Báwo òun tí wọ́n gbé dání òun àgbà ní àlá bí ó bá wà fún wa. Bàbá òun tí wọ́n gbé dání ìkúlẹ̀ àwọn àgbà òun àgbà ní ikú òun ní bọ́ lọ́wọ́ yìí. Ọlọ́run tí àrí bàbá fẹ́ ẹgbẹ́ bá ṣe irú àdúrà bẹ́ẹ̀ òun náà fẹ́ ẹ̀fẹ́ ní aláàbí àwọn àgbà bàbá sí káàrí yìí pẹ́. Ẹ ò ní ẹ tí ó wà náà láti gbà ó. Òní ọ̀nà
Ọ̀gá ti dé.
Bí ọ̀nà bí ọ̀nà Olúwa mi.
Olúwa mi. Ó ti dé.
Ẹ ò ní ẹ tí ó wà náà láti gbà ó. Olúwa mi.
Ó ti dé.
Yàgò abẹ́lé ṣe ìjọ. Tó tẹnu ní tó ń jẹ gbàgbọ́ òjò. Jésù ní Jésù lọ tún bá kọ́kiri. Tàbí káyé tí kò ní máa tó tún wọ̀. Láì mú wa, lọ́rùn wa. Òwe láti gbà ó. Ẹrú mẹ́ta lè fi sí ọ̀run torí àṣàlẹ̀ ọmọdé ẹ̀bùrọ̀ ó máa dàpọ̀ o. Wọ́n ní bẹ́ẹ̀ kí máa ń ṣe ìlú o. Láwọn lẹ́yìn àròkè bá padà bọ́ ní ìgbóǹkà yìí. Táwọn gbẹ́gbẹ́ bí èèrà fún gbogbogbò.
Àlàbí ọjọ́ yẹn máa lò ó. Ìwọ láti wọ́n ti rò pé. Èmi ni olùbá wọn jẹ́ ní ọmọ òun padà. Ọmọ tí wọ́n mọ̀ ọ́ sọ̀rọ̀ pé ọmọ ni.
Ọmọ bá ń gbọ́ ọmọdúnrún ọmọ yàrá. Ọmọ ẹ̀rọ ló gbogbo.
Adúró má dàgbò, má sáré aṣáájú láyé.
Sòsítẹ́lú àdúró ọmọ jàdù, má sáré àṣàjò tó lówó.
Adúró má dàgbò, má sáré aṣáájú láyé.
Aláwìyé báyọ̀ ní ìgbòho, ìbáyé jàdù lọ́yà. Ọmọ pé lórí ẹgbẹ́ sùn. Pásítọ̀rì náà tàwọn pẹ̀lú orí ẹ̀ wọ́n ní a máa ṣe bí oṣù ògùn tó kù sínú ìgbọ́ ọtí. Àbí kí wọ́n ní a máa ṣe bí oṣù ògùn tó kù sínú ìgbọ́ ọtí dáadáa tó tọ́ ní ìrẹ̀ o. Ó wọ́n fọlọ́ gòkè lọ ó dùn ó dùn ó dùn ó kù sínú ìgbọ́ ọtí ṣe bí ṣe nígbà wà látúmọ̀ ní ìjọba ẹ̀. Ó bá bá mi lè ṣèṣe bí ẹ sí. Ṣé ìlú àbọ̀yé lọ́wọ́? Ọmọ bíbí ìjọ ilé ẹgbà o. Lórí fúlàní ọ̀rẹ́ ṣòro tó bá lọ tó.
Báwo ló ṣe lè jẹ́ kí ẹ sí?
Sọ́dà tí ó ra èrò bàbá tó tóbi. Bọ́ọ̀sì bá yọrí tí wọ́n. Ọ̀rọ̀ ìbàṣẹ náà ń yára jí láàrin ọ̀sán. Àwọn tẹ́lẹ̀ tí àwọn èèyàn wọ́n dédé wá bí. Àwọn bàbá jíwèrè gbogbo ọ̀fà. Grand Patron, PMC Worldwide. Àwọn tẹ́lẹ̀ tí àwọn èèyàn wọ́n dédé wá bí. Pẹ̀lú ẹ̀ National Patron. Àwọn tẹ́lẹ̀ tí àwọn èèyàn wọ́n ṣàyẹ̀jọ́ ẹ̀yìn tó Kwara. Bẹ́ẹ̀ Ẹ bá ti dé lọ́rin jíbọ́lá, ẹ bá káfàṣẹ́, ẹ bá káfàṣẹ́, ó fà ìkùnrin pàṣẹ, ẹ bá káfàṣẹ́, àbẹ̀sọ̀ṣe gudugudu méje yàrá mẹ́fà máa sùn, ẹ bá káfàṣẹ́ o. Ẹni mo appreciate Ajíbọ́lá bá àfúrá bá wá sí dáadáa. Bàbá fọ́kòkò, ẹ̀tún máa fọ́kòkò. Kò sí kòkò tá lè fọ́ bí. Ọ̀gá ti ní ẹ̀fọ́ wọn lánàá. Kò sárúgbó fún yín bí. Àwọn sisi ló ń bẹ̀ ń bí owó làbágàbá àti kò sí kòkò. Tẹ́lẹ̀ fọ́ bí okùn lẹ́ láàrún bàgà. Sí àwọn èrò ọ̀dọ́ ló wá ní. Àwọn tí kan ṣe tí àwọn èèyàn wọn kì í ṣe àwọn tó ọ̀rọ̀. Àwọn ọmọ ẹgbẹ́ PFC, àwọn tí kan ṣe tí àwọn èèyàn wọn dédé wá bí. Torí pé àwọn kan ti lọ tẹ́lẹ̀, torí pé àti tẹ́tẹ́ tó wọ́n ṣe padà àwọn tó ní àwọn èèyàn wọn kì í ṣe àwọn tó ọ̀rọ̀. Jìbọ́lá náà wá rè ó àṣeyọrí. Lọ́gbọ̀n pàṣẹ ní òun àwọn olówó wá ní. PFC ti gbogbo wa. PFC ti gbogbo wa. Apàṣẹ ọ̀gá ńlá tọ́pẹ́ nọ́tíkà PFC ti gbogbo wa. Ó bá lọ́wọ́ jẹ́ o. Orí lè sọ pé mi ò fi àrùn ṣe. Ẹjọ́ mi báyìí. Mo kí gbogbo former president nígbà tí wọ́n pa wọ́n. Ẹjọ́ mi báyìí. Ẹ tí lè ní ìní tẹ́ òní bá ṣe. Yóò kí n discriminate tara pẹ̀lú àbáta ìgbà sí jíwá. Pé bá ṣe wù mí, bó ṣe ń ṣe lé ayé mi àlàáfíà àbáta. Ọlọ́run bá tẹ̀ ní ẹjú wá. Ó dẹ̀ gbà bẹ́ẹ̀ fún mi bá ṣe. Ẹni tó bá disrespect mi ò kúnlẹ̀ bá àṣà ìgbà wá sí jíwá. Mo lè máa fọ́ wọn. Àwọn bá wà wò pé òkùnkùn ní sọ̀rọ̀. Akọ̀ ń pè já ní àbágàbà àti lòdì fọ́ọ̀mù. Mo lè má sọ̀rọ̀ nípa àṣọ àmì ẹlẹ́dàá mi á sọ̀rọ̀ o. Kò ń ṣe gbogbo tó bá ṣẹlẹ̀ lámọ́ fún lẹ́sìn. Àwọn àpá àtúnṣe fún mi pé gbogbo ọ̀tí ń bá gbọ́ wọ́n ní ká máa bèsì sí làbágàbà àti ara.
Iná yẹn ló sọ.
Àmọ́ ẹni bá ti lọ sọ ẹ̀mí o. Tí n bá sọ̀rọ̀ aláàbíọ́lá ọ̀gá kì í ṣe pé mo bọ̀. Àwọn ọlọ́run láwọn aláàbàkà ìgbà wá sí. Ẹlẹ́ẹ̀lẹ́ àwọn òbí ẹlẹ́ àwọn ìwọ rí ọkùnrin lọ́mọdé mi àlọ́bí orin lọ. Ẹlẹ́ẹ̀lẹ́ gbogbo bí bá wà ọwọ́ ọ̀tún ọlọ́wọ́ ọba làbágà ní òdòdó sí. Afọ́dù àwọn ṣàlà abíọ́lá àbágà gbà wá sí 95. Former PFC president. Gbọ́ Adéọlá Abọ́lájí Mr. Istanbul ìjọba tí wọ́n ń làbàgàbà ṣoṣo gudugudu méje fẹ́fẹ́ Yá yá mẹ́fà bá wà sí. Nítorí pé lọ sí Tọ́kí, ojúlé Tọ́kí ọ̀rọ̀ làbágàbà àsìkò tó fẹ́ tẹ́lẹ̀. Mo wá fún iṣẹ́ òtí òkúnlẹ̀ àbáńkà ọkọ̀ wòlíì Adéọlá Bọ́lájí èèyàn kúkúrú tó pẹ̀lú kúkúrú ránṣẹ́ làbágàbà àti oṣù àdúró tì mí ògùn ní bàbá. Ẹ̀gbọ́n bàbá débi tí kọ́tà wà tọ́ pápákọ̀ lè làbàgàbà ni àbẹ̀tọ́ bá débi tí kọ́tà wà tí wọ́n gbé pákó sí làbàgàbà àti kí làwọn ṣe. A máa fi orí òkú lè làbàgà wà sí. Bàbá débi tí gọ́tà tó wà tí wọn ò pé pákó sí làbàgàbà àti débi pé a máa rìn lórí ẹ̀, kí la máa ṣe? A máa fòkó òkú lẹ́gbàá àti wọn aláàbò láti kọjá. Àìmásìkò òun lẹ́lẹ́kọ̀ọ́ mọ́nù. Ẹ̀kún ní ṣe kọjá ìjọba ṣe tẹ́lẹ̀. Ẹ̀mí ṣe kọjá ìjọba ṣe tẹ́lẹ̀ làbàgàbà àti. Àbí èèyàn tó bá sọ̀rọ̀ mi làbàgàbà àti kò ní disrespect mi bàtó. Àìmásìkò lókè mọ́nù. Bọ́bí Vice President Kọ́mú Ṣáàbà Bọ́bí. Gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ẹ ti gbà ẹgbẹ́ bí. Ẹ̀yin gómìnà tẹ́ ẹ ti gbà bóun ní pàṣẹ láti fẹ́ òun làbàgàbà àti làfẹ́ ẹgbẹ́ wájú bí. Gómìnà Kàbíjà, gómìnà ti Kogi o, gómìnà Lagos State, gómìnà Lagos State, gómìnà Ọlọ́sùn, gómìnà Lọ́yọ̀ State, gómìnà Àbíjọ Jíbọ́ ìgbà gómìnà Kòtónú. Gómìnà Àbíjọ Mọ́ríà ọmọ gbogbo àdé gómìnà United Kingdom ọmọṣẹ́ ìjọba gbogbo àdé ọmọ gbogbo àdé ìmọ̀ ọmọṣẹ́ ọmọ akẹ́ ayọ́kọ̀ ìjọ ọmọṣẹ́ okú àdúrótì alábíọ́lá àrùbádà. Oṣé ọmọ gbogbo àdé ayọ̀kẹ́ ẹ̀jì náà rẹ̀ ọmọṣẹ́. Thank you, Baba Orienta. Èèyàn kò lè lára bá ká aláàbò mú púpọ̀ ṣe ọṣọ kan. Ẹgbẹ́ lọ́nà Kaduna bẹ́ẹ̀ mi. Gómìnà Tètè, gómìnà Kaduna, gómìnà Naija, àwọn tí bàbá Gídá, pẹ̀lú gómìnà Kano Mọ̀ṣẹ́ Lámọ́nì. Ẹ̀yin tí Kaduna, ẹ̀yin tí Sokoto, gbogbo ilẹ̀ Haúsá, gbogbo ẹ̀yin gómìnà tó ti gbà, ẹ̀yin tẹ́ ẹ̀jẹ̀ ti gba alábàgàbà sí ààrẹ tí yóò. Gómìnà ló kún pé ètò ń bọ̀ nínú. Gómìnà lọ́yọ̀ sọ̀rọ̀ ètò ń bọ̀ nínú. Lagos State tún lè láàbàkà aláàbò wọn dúró tán. Ẹ wo, àní ní láti máa wá ìsòkè. Gbogbo ìlú, gbogbo àgbáyé, wọ́n ti máa ní president. Àìmọ̀sìkò olúkúmọ̀nù ní Àlàbí àlejò lórí wa. Vice President Kwame Sharafa.
Àwọn náà máa yọ executive láàrin ilé ẹkúnlẹ̀ láàbàkà aláàbò tó bá yá wọn. Ìyẹn òde ká wá. Ó kù sí wọn lọ́wọ́ láàbàkà láàbò láti. Mo ti lé olúwa rẹ̀. Ní ìmọ̀ rẹ̀. Wọ́n fún gbogbo ìgbàgbọ́. Àwọn tí Libya ilé tó ìbára sí. Ṣàkọlẹ̀. Ó ń gbà. Wọ́n ti lé ní ìbẹ̀rẹ̀ tí wà. Nọ́mbà 2 tiẹ̀. Nọ́mbà 2. Kẹ́sìrì Alpha. Minister of Enjoyment. Kẹ́sìrì Alpha. Kẹ́sìrì Kẹ́sìrì náà wà. À ń ṣe gbogbo ẹgbẹ́. Gbogbo àwọn tó ti lọ tẹ́lẹ̀. Gbogbo ọ̀nà ti padà bọ̀ sí. Àwọn mo fẹ́ rántí kìíní kan kún lọ́la bàtà mi Àlàbí ọ̀rìn lọ́wọ́. Àfọlábí tí jẹ́ sẹ́ẹ̀mí. Ìyẹn kò fà á dáná kò ṣe gbàgbé. Bẹ́ẹ̀ bá wọn bínú àbáyàbá àti lọ́mọ bínú. Godfather mo ṣe gbàgbé. Àfọlábí Sẹ́miu, thank you so much. Ajíbọ̀lá bá a fún ọ. Bàbá sí jíwọ́. Ló bá tó bẹ́ẹ̀ ọkùnrin láàbàkà bàbá sílẹ̀ bá tó. Ọlọ́mọ ní bíbí mi wáyé. Wọ́n bàbá tó lọ máa ń lò tó fi dá. Ojú náà ti wo àmì tó wà. Ó bá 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 mi ó bọ̀ máa máa ní ìtọ́jú ìnáwó sílẹ̀ sáré. Ẹ̀yin tán, wọ́n lọ́ọ́ máa ṣe general meeting lọ́la Sunday